Happy New Year, Happy New Year, Happy New Year, Happy New Year yìí tèmi. Happy New Year. A kú ọdún tuntun, a kú ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun, àsìkò tuntun. Ah, a dúpẹ́, we make it to 2023. Last last, we make am. Last last, so I make our 2023 láyọ̀ àtàlàáfíà. Adúpẹ́, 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 adúpẹ́. Ìtèmi, ẹ káàbọ̀. Èní ní January 1st o. Èní ní January 1st, 2023. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun fọ́ba tó láyé àtọ̀run. Happy New Year, Happy New Year. I love you, I love you. This is gonna be a quick one. It might not be a very quick one, but it's gonna be a quick one. Who find me before? Who find you before? I don't understand. Happy New Year, mo kí everybody ṣá. Ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Olúwa ṣeun o, we make it to 2023. A dúpẹ́ fún Ọlọ́run ọba. Happy New Year. But mo fẹ́ sáré wá sọ nǹkan kan. Mo fẹ́ fi àwọn tí wọ́n sọ pé má torí wọ́n máa cut àárín níbí, àwọn tó máa cut nǹkan, wọ́n máa sáré cut níbí nísìn. Sọkọ́ tó cut tiẹ̀ bí wọ́n ti máa ṣe sọ. Àwọn tí wọ́n sọ pé Yorùbá nation is dead, yes, tí wọ́n bá sọ bẹ́ẹ̀, èmi náà fẹ́ fi Yorùbá nation sílẹ̀ tí on some conditions. Mo fẹ́, èmi náà fẹ́ máa join wọn. Happy New Year, mo kí yín. Mi fẹ́ waste time yín ni pé ní first year, máa fẹ́ dáná, ṣe fàájì, ṣe gbogbo ẹ̀. But àwọn tó ní Yorùbá nation is dead, mo fẹ́, èmi náà fẹ́ join wọn on some conditions. If truly Yorùbá nation ti kú, let them come and tell us, because ẹ wo ẹ̀ńtà tí Yorùbá nation tó bá ti declare Yorùbá nation. Mr. Joshua, why do you want to quit? I am here to tell you. We made it, so I love you too. Ah, ìta ni mo wà, iṣẹ́ ni mo wà. Ẹ wo, ẹ̀ńtẹ́ ní Yorùbá nation ó ti kú on the 31st tàbí on the 1st, tí Sunday Igboho bá jáde kó wá declare Yorùbá nation, tí bàbá Akíntóyè bá jáde kó wá declare Yorùbá nation, ẹ máa ṣe gbẹ́, máa ṣàwòṣẹ́ tiri. Yorùbá wuyì, odidi ìwé lèmi náà kọ kalẹ̀ fún yín. When you say, tẹ́ bá fún mi ní, mi ò gbóyìnbó o, tẹ́ bá ti lè fún mi ní èsì genuine reason tẹ́ fi sọ pé Yorùbá nation ti kú because Sunday Igboho refused to declare Yorùbá nation before on the 1st, Baba Akintoye náà refuse. Ah, there's no water water, no water water ní three la wà yìí, violent free la fẹ́ fi ṣe, but àwọn kan máa fún wa ní question and answer ni. Please come and tell me. I'm gonna ask some questions here. If you are saying Yoruba nation is dead, so yes, I want to ask them if they answer these questions. Questions very very low. If they are able to answer the questions, I'm going to quit Yoruba nation. Trust me. I want to Yoruba nation is dead. If they are able to answer some of the questions, I have like 50 questions for you, but I'm going to ask you 3 or 4 questions today. If you are able to answer the questions, mo fi Ọlọ́run ọba búra, mo fi Ọlọ́run ọba tó dá ayé àtọ̀run, mo fi búra, máa fi Yorùbá nation sílẹ̀ and I will campaign for Olóṣèlú. Trust me. Okay, number one question is, in 2018, a representative of JAMB, Fabian Benjamin, representative JAMB, ẹ mọ̀ tó jẹ́ JAMB, JAMB question, mo ń bọ̀, Joint Admission and Matriculation Board, JAMB táwọn wa máa ń ṣe. A representative came outside boldly, Mr. Benjamin, ní 2018. He said 36 million was swallowed by a snake in Nigeria. Ẹ̀tẹ́ ní Yorùbá nation ti kú, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ yín. Mr. Benjamin came out in 2018 around February. He said 36 million naira was swallowed by ejò ní Nigeria. Please kindly bring out the ejò tó mi ₦36 million Wọ́n arrest ejò yẹn, kí wọ́n prosecute ejò yẹn, kí ejò yẹn lọ sí ẹ̀wọ̀n, tàbí kí gbogbo ọmọ Nàìjíríà kí a mú ọ̀bẹ ká fi la inú ejò yẹn, ká kó ₦36 million yẹn jáde, then I know Nigeria is still a country. If not, shut your mouth. If you are saying Yoruba nation is dead, I am ready to leave Yoruba nation if you can bring out the ejò tó mi 36 million tí clerk, kí ló kọ clerk yẹn náà, Philomena, clerk Philomena tó ń ṣiṣẹ́ ní JAMB office, ó ní ejò mi ₦36 million. Number one, mo fẹ́ bi yín, ₦36 million yẹn, why tí Philomena tó kó sínú ilé, tó kó sínú office? She said ìgbà tí ẹ o máa ní problem láti lọ gbowó ní bank ló kó all ₦36 million ní 2018 sínú office and was swallowed by a snake. Number one, báwo ni snake yẹn ṣe mọ̀ wípé, báwo ni Philomena ṣe mọ̀ pé ejò ló mi owó yẹn? Definitely there is a camera in the office ni wọ́n fi mọ̀ pé ejò ló mi owó yẹn. Nígbà tí ejò mi owó yẹn, ṣé Philomena tó jẹ́ clerk wọn ní JAMB office, ṣé ó pariwo síta? Tó bá yẹ pé kò pariwo síta, why? Kán play fídíò tí ejò fi mi owó yẹn, kí wọ́n play ẹ̀ fún wa. Kí wọ́n play fídíò tí ejò fi mi owó yẹn, kí wọ́n play ẹ̀ fún wa. Tí wọn ò bá play, tó yẹ pé no, tó yẹ pé yes, ó pariwo, àwọn wo ni wọ́n wà níbẹ̀ ní time tí ejò mi owó yẹn tí wọ́n rí owó yẹn? And again, ṣé wọn ò ní phone láti fi kámẹ́rà ejò yẹn tá bá fi mọ̀ pé ejò ló ní ₦36 million, ló mi ₦36 million yẹn? Until you guys bring out the ejò tó mi ₦36 million, then èmi Yorùbá Wuyì máa fi Yorùbá nation sílẹ̀, máa join ní olóṣèlú. In the same 2018, after 4, 5 months, Senator Sanni Shehu, àbí Shehu Sani, àbí Sanni Shehu, senator tó ń bóra yẹn, senator ní oní sex toy, came out. Tẹ́ bá rántí, ó ní ọ̀bọ, monkeys, swallowed ₦70 million. Yìí tó ní kòkó bóyin bọ̀, òkóbó yín ò bọ̀, ó lóun lè bọ igba abẹ́rẹ́ nínú òkùnkùn. You are saying Yoruba nation is dead, right? Tell me, show me the snake that swallowed ₦70 million in Nigeria. After tí ejò mi 36 million, 5 months after, monkey, ọ̀bọ, ó ló mi 70 million nínú farm. How come táwọn senator tí wọ́n lọ kó ₦70 million sínú farm? Báwo ni ejò ṣe mi 70 million? I am ready to quit Yorùbá nation. Yes, mo ready àti fi Yorùbá nation sílẹ̀ fún yín if you can show me. Let us arrest the snake, let us arrest the ejò, the ọ̀bọ that swallowed 36 million naira and ₦70 million. Kò ì tán o. Wọ́n ní termite, ikán. Happy New Year, mo kí yín. You said, "Woman, leave politicians alone. Talk about Baba declaration." I am not talking about Baba declaration. Anything we say, you hold it on us. Anything you say, anything we say, as ẹ̀yin ẹ̀tẹ́ ìṣe politicians, ẹ máa wá mú ọ̀rọ̀ yẹn dání. You use that láti bá politicians sọ̀rọ̀, and their politicians ajá will come out and say, ṣe bẹ́ẹ̀ sọ pé kinní kan kinní kan. We are not saying anything outside. Inú báyìí ni okú ẹyẹ máa ń gbé. We have learned a lot of lessons ní 2022, because we say, ah, a máa declare 22, a máa declare ní December, a máa declare ní kinní kan. Ẹ dà àwọn olóṣèlú, àwọn ajá olóṣèlú sí wa láàrin, wọ́n wá dà àárín wa rú. I am very sure wípé 2022, if at all we have learned our lesson and we We are like, we don't trust anybody. Tí a bá sọ̀rọ̀ wa síta ni, ẹ̀yin ajá olóṣèlú, ẹ ní lọ fún àwọn olóṣèlú ní feedback lórí wa. Ẹ ti fún ọ ní feedback, wọ́n ṣe da àwọn èèyàn wọn sí wa láàrin. Nàìjíríà, Yorùbá Nation bá wáyé ní 2022. I always say that. Olóyè Ìgbòho ò bá wọlé ní 2022, àbá gba Yorùbá Nation ní 2022. Àwọn olóṣèlú tí wọ́n ń lo àwọn ajá wọn ṣiṣẹ́, wọ́n ń ṣe é ní pé kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù. And some of them have came out yesterday and today pé where is the Yorùbá Nation? 2023 láti wọ̀. Where is the Yorùbá Nation? If you are asking where is the Yorùbá Nation, I am asking you, where is the snake that swallowed 36 million naira in Nigeria? Show us the video. Telling me, show us the Yorùbá Nation. Show us the video of the snake. If you want me to remain in Nigeria, show us the snake that swallowed 36 million. Show us the ọ̀bọ that swallowed 70 million naira. Tá bá wá kúrò lórí yẹn, ẹ jẹ́ ká lọ sórí ikán, termite. Give me a second. Mo fẹ́ wo so I will not miss the figure, because èmi náà bá yín kọ́ kalẹ̀ ní o. Wàláì tàláì, odidi ìwé ni mo kọ fún yín, odidi ìwé. No, Mr. George Olawale, I am not quitting. I want to quit Yorùbá Nation if tí wọ́n bá lè fi ejò tó mi 36 million naira, because they are coming out. Àwọn olóṣèlú sọ pé Yorùbá Nation ti kú, ṣe báwọn sọ fún yín kíní kan ní kẹ́ dìbò fún. I am quitting Yorùbá Nation if they can show me all this. Let them show me the ejò tó mi 36 million. Àwọn NSITF, Nigeria Social Insurance Fund, Trust Fund, Nigeria Social Insurance Trust Fund, NSITF, wọ́n sọ fún wa wípé 17.158 billion, not million this time, ₦17.158 billion. Wọ́n ní owó yẹn, ikán ti jẹ document ẹ̀, ikán ti jẹ details ẹ̀, and they are unable now to provide the details. Tell me where I should remain as a Nigerian. Ìlú tí ikán jẹ, subhanallah, ikán jẹ details is ₦17.158 billion láyé computer age. Are you telling me those things were not documented? Kò sí nínú system, paper nìkan ni wọ́n fi ń ṣe. And you want me, you are saying Yorùbá Nation is dead. Èwo ló wá kú nísìn? Ṣé Yorùbá Nation ló kú ni àbí Nàìjíríà ló kú? That is why you guys tẹ́jẹ́ pariwo àwọn Yorùbá Nation agitators, ó lè ní wọ́n fi Yorùbá Nation kówó jẹ ní. They are scams. If Yorùbá Nation is a scam, please come and tell me something. Receipt tó fi fún àwọn Yorùbá Nation ní owó tí wọ́n kó jẹ. I am not talking on behalf of only me again. Tẹ́lẹ̀ máa ní tí máa tó bá fún Yorùbá Wuyì lówó, come outside, come and show the receipt, come outside, come. I was talking on behalf of myself alone, but today, January 1st, 2023, I am talking on behalf of all the gbogbo ọmọ Yorùbá tó ń jà fún Yorùbá. Tẹni àtikọ́ Yorùbá Nation, wọ́n fi ń kówó jẹ ní, wọ́n fi ṣe scam ni. Bring out the receipt tó fi fún ọmọ Yorùbá Nation lówó. Wọ́n ti pé ẹni tí ò bá dáyàn lóko òwò kò gbọ́dọ̀ pèèyàn ní arúgún. Ẹni tí ò dá wa lóko òwò kò gbọ́dọ̀ pè wá ní arúgún. Gbogbo ẹni tó sọ pé Yorùbá Nation wọ́n fi kó owó jẹ, bring out the receipt tó fi fún Yorùbá Nation agitator lówó. If you cannot provide the receipt, the evidence, the bank account tó sanwó yẹn sí, keep your mouth quiet, keep your mouth shut. Olè ní, jàgùdà ní, dalérú dalérú ní, túlétúlé ní, until you provide the receipts tẹ̀lé fún àwọn Yorùbá Nation agitators lówó.
Agbọ́nsẹ́, ìkàmùdúnsẹ́, ojú olóko ní kùntà kọ́ńtà yìí. Ẹni Yorùbá Nation agitators, ẹ ló lè ní wọn, ẹni wọ́n ń kówó jẹ. Eléyìí wá, wọ́n gbowó lọ́wọ́ kínní tọ̀hún wá. Bring out the receipt. Send the receipt to me. I will paste it for you. God bless you. Bring out your bank statement. Bring out your bank statement. Bring out the receipt where you pay any Yoruba Nation agitator, and we will paste it for you. Tell us, kí ni owó yẹn? Kí ni agreement yín? Yorùbá Nation agitator yẹn, báwo ló ṣe rí phone number yẹn tó fi pè ẹ́? Kí ni nǹkan tí wà àti Yorùbá Nation agitator yẹn, kí lẹ́jọ́ dàpọ̀? Owó kí ló béèrè lọ́wọ́ ẹ̀? Ibo lẹ ti bẹ̀rẹ̀ tẹ́fi pé ẹ̀ ń send owó síra yín? Kí lẹ́jọ́ fowó yẹn ṣe? Kí ni agreement yín? Ẹni tí ò dá wa ní oko òwò, ìwọ tí ò tó dá Yorùbá Nation ní oko òwò, yé pè wá ní arúgún, ẹ yé pè wá ní olè, ẹ yé pè wá ní akówójẹ. If you cannot provide any receipt, keep your mouth shut. Èmi ti sọ fún yín pé mo ready àti fi Yorùbá Nation lẹ̀ fún yín kí n jọyìn olóṣèlú. Tí ẹ bá lè mú ejò tó mi ₦36 million jáde, that is an evidence for me pé Nigeria will still work. Ẹ jẹ́ ká gba ọ̀pọ̀ ká arrest ejò yẹn. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ kí arrest ejò tó mi 36 million, ká prosecute ẹ̀. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká arrest monkey, ọ̀bọ tó mi ₦70 million. I have the date and evidence for everything. Èmi ní date, mo dẹ̀ ní evidence, mo dẹ̀ tún ní orúkọ àwọn tí wọ́n gba owó yẹn. Philomena ló gba owó JAMB. Madam Philomena, bí a Philomena àbí Philomena àbí PH, mi mọ̀ bí wọ́n Philomia, Philomena, Madam Philomena ló gba ₦36 million owó JAMB tí wọ́n sọ fún scratch card ní 2018. I have the evidence. Bring your evidence to tell us Yorùbá Nation collected money from you. Show us the evidence. I am showing the evidence that Nigeria is not working. I am showing you that Madam Mrs. Philomena collected ₦36 million owó JAMB, and she came out láì ní ojútì wípé ejò ó mi ₦36 million. If you fail to show me the ejò that means ₦36 million, I have the evidence against you. Bring your evidence against Yoruba Nation. My second question, I have the evidence and the name. Senator Sonny Shehu or Shehu Sani said monkeys ate up 70 million naira nínú farm senator, nínú oko. I am not stressing myself, and you know what? I am even surprised wípé àwọn èèyàn, they continue saying this on my page, "Yorùbá Nation will move, Yorùbá Nation will move." Ah, mo wọ pé upon bí àwọn politicians wọ́n yẹn ń sọ̀rọ̀ tó, people are still saying Yorùbá Nation will move. When I say I'm ready to quit Yorùbá Nation, èrò ló wá, èrò wá wá náà, wọ́n ti rọ́ padà, because most of àwọn tí wọ́n wò wá, olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún. Yes, Bàbá Akíntóyè ló dá àárín kinní kan rú, ló dá àárín kinní kan rú. Mo sì máa jókòó ṣe show fún Bàbá Akíntóyè ni. Ayé NPN and P and ayé UPN and NPP, àwa ò kéré o. A lè gbé baby face, ká gbé ojú ọmọ kékeré. Ayé NPN àti UPN, ayé àwọn bàbá Awólọ́wọ̀ àtàyé àwọn Ṣàgàrí, a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀. Àwa ò kéré. Forget say baby na we dey talk about, we carry baby face. Forget say I carry baby face. Mi ò kéré nínú ayé. Tó ní bàbá Akíntóyè ọ̀dà kìíní kan, ọ̀dà kìíní kan, a máa sọ̀rọ̀. Irọ́, wrong information ni wọ́n ń fún yín. A very wrong information òun ni wọ́n ń fún yín nígbà náà fún yín. God bless you. People are still saying Yorùbá Nation, no going back.
Yeah, of course.
We are people are saying we know Yorùbá nation, no going back. We know they go back. Yorùbá nation, we move. If you want me to quit Yorùbá nation because you said Yorùbá nation is dead, provide the snake tó mi owó, ẹ provide the monkey tó mi 70 million. Tell us why tí senator kó ₦70 million sínú farm, sínú oko, ₦70 million in 2018, ní ìlú tó yẹ pé àwọn aráàlú wọn ò ná. Nigerians are living under a dollar a day, ₦700 àbí seven something. Ọmọ Nàìjíríà mi ò ní ₦700 tó lè ná ní ojúmọ́. Ibẹ̀ ni ẹ̀kọ́ ti kó 70 million sínú oko, ó ní àwọn ọ̀bọ jẹ́. Ẹ yẹ ká jọ wò ó, kí èèyàn kó owó kalẹ̀ tó fi pé one. God bless you for saying Yorùbá nation no going back. God bless you. Kéèyàn kó owó kalẹ̀ tó máa fi pé 1 million, tó máa fi pé 70 million, ọ̀bọ mélòó ló jẹ 70 million? Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń sọ pé Yorùbá nation is dead, ó yẹ kí wọ́n rí school orí yín, kí wọ́n mú náà torí yín, kí wọ́n rí school ẹ̀, kí wọ́n school ẹ̀ náà torí yín ti yẹ̀. Yorùbá is saying Yorùbá nation is dead. Why Sanni Shehu ọmọ Fúlàní sọ pé ejò mi 70 million? Why Emefiele is telling you wípé ₦89 trillion? Àwọn mi ní kẹ́ wò, not million, not billion, ₦89 trillion, trillion, 3 trillion. Ó ti wọ gbàgà nínú Central Bank. Yorùbá, àwa ń bá Yorùbá jà. Yorùbá, à ń bá Yorùbá jà. Ají òní, please, I don't, mo ti sọ pé ọdún tuntun la wà yìí, mi ò fẹ́ máa búyàn mọ́, but stop telling me pé kí n lọ ń bọ̀ ara mi fún ìyá Onítìrì. Please, I am, mi ò fẹ́ wá bú ìyá Onítìrì, mi ò fẹ́ wá bú anybody. I am not for ìyá Onítìrì, never, and I will never be for ìyá Onítìrì láíláí. I am not for any leader. Godfatherism, godmotherism, I am not for any one of them. I am for Yoruba nation. Ají òní, I am for my people, not for Onítìrì. Onítìrì ò lè bọ́ mi, kò ní owó tó lè fi bọ́ mi. Biláì lẹ́síláwà bí mo yẹ sọmọdé ń lu òyìnbó yìí, none of them ló lè bọ́ mi. Tinubu ò lè bọ́ mi. Ẹni tọ́lọ́run yó ni mí. Mo yó gan, mo yó. Ẹni tó yẹ pé èèyàn yó, ẹni tó yó ni mí. Mi ò ní owó bẹ́ẹ̀. Tí n bá wọ aṣọ $5, aṣọ $5 pọ̀, aṣọ $1, ó pé ó kí rí mi ni mi ya ájì òní. Check me very well, you never see me putting on expensive clothes. Kó lè mọ̀ pé mo yó, mo lè wọ aṣọ $1, and I don't even care what people might say about me putting on $1 clothes. Tó bá possible wípé aṣọ $1, wọ́n lè fún mi ní change, kí wọ́n ta fún mi ní 50 cent méjì, $1 gbàǹjo, tí ò bá ti jẹ́ àlòkù, torí mi láìkẹ́ nǹkan àlòkù, tí ò bá ti jẹ́ àlòkù, tó bá yẹ pé tuntun ni, aṣọ 50 cents mo máa fi sọ́rùn mi, máa wọ̀. Ẹni tó lọ́run yó ni mí, mo yó gan. Mi ò wá hehehe, I have to belong to, no, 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 no. So Aji Oni, you have been writing your, ẹ bá yẹ mi fẹ́ pè ní nonsense. Yes, Yorùbá nation, inshallah, forward forever. Lọ́dọ̀ tèmi, Yorùbá wuyì. Ẹni tọ́lọ́run yóò ní mi. Ají Òní, please keep your nonsense, kí lórúkọ ẹ̀? That's why you like me. Yes, so I am contented. Go and humble yourself to Onítìrí. Who is the Onítìrí? Go and sit down somewhere. Ara nǹkan tá à ń sọ lélẹ̀ káyọ̀ sọ̀rọ̀ Yorùbá nation.
Never you humble yourself to anybody. If you see me say Sunday Igboho, Sunday Igboho, if Sunday Igboho fuck up today, màá treat ẹ, màá treat tó bá tiẹ́ ní yamayama, màá ṣe yamayama pẹ̀lú ẹ̀. I am not for anybody. I am for Yoruba nation, for my people. So ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ Yorùbá nation ti kú, àwọn question tí máa ta sí yín ó ní mo ti ta sí yín yẹn. Ẹ ṣó ejò tó mi 36 million, ẹ ṣó ọ̀bọ tó mi 70 million, then àwọn NSITF 17.518 billion naira, ẹ ṣó ẹ̀ fún wa. Then tell us where Emefiele, Central Bank governor, Emefiele, Central Bank governor, where he kept 89 trillion, 89.1 trillion naira, trillion, from million to billion to trillion. Then I will quit Yoruba nation and follow your one Nigeria. If not, keep yourself to yourself. Yoruba nation will move. Today is 31st. Today is January 1st, 2023. Yes. Gbogbo ẹ̀yin tí wọ́n máa tàn wípé kí ló dé tí wọ́n ò declare Yorùbá nation, ẹ jẹ́ kí n fún yín ní two things ẹ máa sọ fún wọn. Tell them wípé Yorùbá nation ò tí kò kú o, kò dẹ̀ ní kú. Tí Daddy G.O, mi fẹ́ dárúkọ anybody, àbí ta ní kí n lórúkọ ẹ̀mí bíi Tìmílẹ́yìn, ẹ fẹ́, ẹ̀yin náà fẹ́ Yorùbá nation, máa lórúkọ yín. Okay, let's do it this way. If that tí Daddy G.O, Mommy G.O àtàwọn ọmọ wọn bá lọ sí church, Daddy G.O ti múra tó, ti dé suit, wọ́n ti dé tie, wọ́n ti gbé Bible wọn. Mommy G.O ti múra tán, àwọn ọmọ náà ti múra tán, wọ́n dé dìíkà. Mommy G.O ní, "À, mi tí mú gèlè mi," ó sáré wọlé. "Mi tí mú glasses mi," ó sáré wọlé. Wọ́n máa late dé church ni, ìyẹn ò ní kí wọ́n má lọ sí church. That is to tell you pé Mummy G.O tó ń sáré wọlé lọ mú glasses, tó ń sáré lọ mú gèlè, ó ní àwọn kùdìẹ̀kudiẹ delay tí à ń rí nínú Yorùbá nation. That doesn't tell you pé a ní lọ church yẹn. Ìyẹn kọ́ ló sọ fún ẹ wípé a ní lọ ilẹ̀ Yorùbá. Ìyẹn kọ́ ló sọ fún ẹ pé a ò ní gba Yorùbá nation. Just like Alhaji àti Alhaja àtàwọn ọmọ lọ sí àsàlátù, Alhaja ló ń gbàgbé tẹ̀sùbá sínú ilé, ó wọlé. Good night, landlord, God bless you. Alhaja wọlé, wọ́n lọ mú tẹ̀sùbá, wọ́n tó bọ́ta, wọ́n ní ìborùn tí mo lò yìí yéé ìbò ẹ̀mú pàwọ̀ obìnrin la máa ń dìlé nǹkan. Ìborùn tí mo lò yìí kò bá gèlè yìí mu, aṣọ tí àwọn ìyá Fáwùsá mú last week, gèlè blue ló mú sí. Alhaja tún wọlé, wọ́n lọ mú gèlè mi. Alhaja can only delay Alhaji and the children kí wọ́n ṣe díẹ̀ pẹ́ díẹ̀ àsàlátù. Ìyẹn ò sọ fún yín pé aláàjì àtàlájà àtàwọn ọmọ wọn ò ní lọ sí àsàlátù. Wọ́n máa dé àsàlátù yẹn, nítorí pé ẹ wo dáadáa pé ìjọ tí Ọlọ́run ní kí Fáráò kó release àwọn ọmọ Israel, ìjọ yẹn kọ́ ló release wọn. Ó sú Mósè. Mósè gan bí Ọlọ́run pé, "Ọlọ́run, tí mo sọ pé n tó lè mú ò ní dání." Ọlọ́run ní, "Fún ara mi ni mo sí àyà Fáráò àtàwọn ọmọ ogun ẹ̀ lé kó lè bá a parun ni." If anybody is telling you pé a ò ní dé ilẹ̀ lérí, ẹ sọ fún pé ó ń pa irọ́ ni. Ẹ fúnra Ọlọ́run ló sí àyà àwọn tí wọ́n ń dìde wa. Fúnra Ọlọ́run ló sí àyà wọn lè kó lè bá a parun ni. Tó bá yẹ pé Pharaoh, tó bá yẹ pé ó release àwọn Israel, bóyá ní "Pharaoh, let my people go," tí Pharaoh bá release àwọn Israel tí wọ́n lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, Pharaoh ní parun. Tí Pharaoh bá dẹ̀ parun, àwọn Kristẹni wọn ò ní máa fi Pharaoh gégùn, àwọn Mùsùlùmí wọn ò ní máa lo làánàtù láì fún Pharaoh. Ẹ wá fẹ́ gbọ́, Mósè ò ní di ìránṣẹ́ Ọlọ́run. Ọlọ́run má bà tèmi jẹ́, fi tún tẹlòmíì ṣe. Fúnra Ọlọ́run ló bà ti Fáráò jẹ́ kí Mósè lè bá jẹ́ prophet ni. Ìwọ tó ń wò mí àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí, a lè má mọ Moses. Àìmọye, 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 àìmọye àwọn prophet tí wọ́n wà. Tó bá ní mention 10 prophets now, èmi àti ẹ bá ti ń dáka nọ́bì adáka kí nǹkan, Mósè kò kéré nú ayé. Ṣé Mósè wá kéré nú àwọn prophet ni? Mósè ò kéré nú àwọn prophet. Èmi ẹ Moses, òfin Mósè ni mo tẹ̀lé. Why do we know òfin Mósè tó gbọ́ Fáráò? Ọlọ́run bá ti Fáráò jẹ́, ó sọ Fáráò di àtẹ̀gùn fún Mósè láti díjí prophet ni. The same way àwọn ọ̀tá Yorùbá nation yìí, fúnra Ọlọ́run ló ṣe wọn láyà lè. A máa gba Yorùbá nation 2022. Òmìnira Yorùbá nation gbọ́dọ̀ lọ ní 2022. Ìyẹn date yẹn ni wọ́n wá ń kà. 2022 yìí ti pé o, ẹ tí gba Yorùbá nation, àti rí náírà yín, àti rí dọ́là yín. Òkè o ò tí ì rí ni, nítorí pé ẹni tọ́lọ́run ò bá fẹ́ foríjì ló máa ń ṣe láyà lè. Àwọn alágbára Nàìjíríà, wọ́n ti ṣe dójú ẹ̀. Ọlọ́run ò fẹ́ foríjì wọn ló ṣe ṣe wọn láyà lé, ni wọn ò ṣe jẹ́ kí Yorùbá nation kó lọ lásìkò. Pharaoh, let my people go. Nigerian government, let my people go. Ṣùgbọ́n fúnra Ọlọ́run ló ṣe wọn láyà lé tó fẹ́ kó wọ́n parun ni. Mrs. Bọ́láńlé, ẹ ṣe ń join ní àwọn èèyàn ní Yorùbá, we don't quit o. Ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Mo fẹ́ quit Yorùbá nation tí àwọn olóṣèlú, àwọn tí wọ́n ní Yorùbá nation is dead, tí wọ́n bá lè dá mi lóhùn àwọn question wọn, àwọn question tí mo bi wọ́n, ẹ̀ṣẹ̀ wọlé ni. Ẹ lọ wò láti bẹ̀rẹ̀. I have asked them three questions. If they are able to show me the three questions láti fún mi ní answer, màá fi Yorùbá nation lẹ̀. But tí wọ́n bá rí question yẹn down, then Yorùbá nation, we move, we move. Tó bá wù yín, ẹni bàbá Akíntóyè ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Ṣó bàbá Akíntóyè, thank you, thank you for saying kudos to me, thank you. Thank you. Ẹ̀yin thank you pé kudos to me fún ṣe analyse delay. Delay la ní. Tá bá ń lọ, kí lórúkọ ẹ̀, tá bá ń travel, a máa ní delay. If you have delay, that doesn't mean pé a ní débi tá à ń lọ. Àwa ń lọ sílẹ̀ wa. Ẹni tójú bá ń kán kó drop. Ó ń lọ Chicago, bóyá wá dé Dubai, ó ní stop over, ojú dẹ̀ nǹkan ẹ̀ bọ́ọ̀lẹ̀ méjì náà nínú kó bọ́ọ̀lẹ̀ kó máa gbé Dubai, àbí kó fẹsẹ̀ rìn láti Dubai lọ sí Chicago tó ń lọ, tó pọ̀ ti ní stop over. Méjì náà ni. Àwa tí a dára wa láàmú, tí a believe pé Ọlọ́run tó la ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Fáráò, ó máa là wá. Èní ní January 1st, èní ọjọ́ ọdún, ibi iṣẹ́ ni mo wà. Sódà kí ọmọ ẹlẹ́ran kó máa jẹ gungun, kọ́mọ aláṣọ máa wà kísà, kọ́mọ olómi máa pòǹgbẹ? Sódà bẹ́ẹ̀ kódà Yorùbá, àwọn ọmọ Fúlàní ò tí ì bọ́ta wọ́n ní Yorùbá nation is dead. Àwọn ọmọ Yorùbá ń bọ́ta, wọ́n ní Yorùbá nation is dead. Àánú yín ò ṣe mí. Fúlàní, àdúrà wọn ń gbà lórí yín ni. Ẹ mọ̀, àdúrà wọn ń gbà lórí yín ni. Yorùbá nation, wọ́n lè ní wọ́n kówó jẹ, wọ́n kówó jẹ, and you refuse to say. Sanni Shehu sọ pé ejò mi 70 million ọmọ Fúlàní. Buhari náà sọ anything lórí ẹ o. Emefiele, ₦89.1 trillion. Buhari ò sọ anything lórí ẹ o. Okay, did you ask yourself this question? Buhari travelled out of Nigeria last year, abi 2 years ago, for 103 days. Ah, Yorùbá, Ọlọ́run jẹ́ agbọ́n. Kí ni mo sọ fún yín? Ọmọ Yorùbá, happy new year, happy new year. Mo kí Ọlọ́run jẹ́ agbọ́n. God no go shame us, àmín. Buhari travel out of Nigeria for 103 days. Did you ask yourself kí ló ṣẹlẹ̀? Buhari ní àwọn èkúté léhùn kúrò ní ọ́fíìsì.
Ìlú tí èkúté ti lé president kúrò ní ọ́fíìsì for 103 days ní èkúté fi lé Buhari kúrò ní ọ́fíìsì. Buhari ò wá rí ọ́fíìsì, kò rí bòmíì lọ. He travelled down to London. Èló ni wọ́n park presidential plane fún ọjọ́, ṣé fún hour àbí overnight? Over $10,000 àbí pounds ni wọ́n fi ń park presidential plane. £10,000, calculate it, multiply it by 103 days. £10,000 times 103 days, then kó wá gbé sí náírà. Èló ni £1? Ṣírò ẹ̀ sí owó náírà. Yorùbá politician, Yorùbá agitators has never come out and say, "Buhari, why?" Owó yẹn, ẹ̀ mọ̀ tó lè ṣe. When Buhari came back after 103 days, wọ́n ní wọ́n gbọ́dọ̀ renovate office ẹ̀hún, kí lórúkọ ẹ̀, Aso. Wọ́n renovate ẹ̀ pẹ̀lú òbítíbitì owó, àìmọye document, owó náà ní èkúté tó lé Buhari lọ́fíìsì. Wọ́n sọ pé èkúté jẹ àwọn owó yẹn dà. Ẹ̀yin tí mo pọ̀wé kan, mo ní nǹkan tó yẹ kó òkó bọ́, tó ní kó bọ̀, kò lè bọ́. Ọmọ Yorùbá tó yẹ kí ẹ ṣe ẹnu yín lọ́kàn, kẹ́ kúrò ní abẹ́ àwọn people yìí, àmọ́ torí ń tẹ́ máa jẹ lẹ́fí ń bá ń tẹ́ máa jẹ́ jẹ́. Ẹ jẹ́ àdìbò ní wọ́n ní Yorùbá nation is dead. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ìbò fowó ló ń dì? Ta ló fẹ́ dìbò yẹn fún? Wọ́n renovate 7 months after tí wọ́n renovate Aso Rock. Lọ́gbọ́n tí mò ń sọ yìí, mi ò kàwé bẹ́ẹ̀. Lọ Google search ẹ̀, tí wọ́n bá rọ́ níbẹ̀ tó bá yàtọ̀ sí nǹkan tó wà lórí tó jáde, tó bá bá irọ́ níbẹ̀, Google search ẹ̀, send it to me, I will post it and I will tell you I apologize. 7 months after, Buhari ò dúró l'Aso Rock, private resident ẹ̀ ló ti ń rule Nigeria. Why? Ọlọ́run ìyá ni gbogbo. They keep on deceiving you with religion. Wọ́n ní Islam ó tako kí ọmọ ẹ̀yìn kó against olórí. Irọ́ náà ń pa fún yín o. Súnmọ́ bí láìlẹ̀ síláwà, irọ́ tó jìnnà sí òótọ́ òun ni wọ́n ń pa fún yín. Islam, ṣé Nàìjíríà, ṣé Islamic country ni? Àwọn tí wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ fún yín, ẹbí wọ́n pé ní 2022, January 2022, àwọn Saudi, àwọn Arabians, wọ́n bọ́ síta nígbà tí, no, asàfúnla, 2021, àwọn Arabians wọ́n bọ́ síta, wọ́n protest nítorí pé wọ́n fi bíi 1 dinar àbí 1 dinar mélòó náà wọ́n fi kún stuffs, àwọn nǹkan tí wọ́n rà ní supermarket. Change díẹ̀ ni wọ́n ní ìjọba fi kún. Wọ́n bọ́ta, wọ́n protest, wọ́n block everywhere. Rally kọ́, protest ni. They protested and they block everywhere. Wọ́n ṣe ní Qatar o, wọ́n ṣe ní Oman, wọ́n ṣe ní Saudi Arabia. They protested títí tí gọ́ọ̀mẹ̀ntì ìlú yẹn, king wọn, tó fi reverse yẹn, tó fi dá owó yẹn padà sí iye tó yẹ kó jẹ́. If any afa is deceiving you pé Ọlọ́run ò fọwọ́ sí pé ká protest against àwọn olórí wa, ẹ lọ wo lórí kínní, ẹ send ẹ sí àfáà náà wípé Saudi Arabia àti Islam ti wá, wọ́n protest, and tell them after the Saudi, if we are saying we are copying Saudi Arabia láti máa respect àwọn olórí wa, ask àfáà tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ pé èló ni ìjọba Nàìjíríà ń san sí account yín? Go and search it. Owó tí Saudi Arabia, tí àwọn olórí wọn ń san every year tí wọ́n bá ta epo tán nílùú wọn, gọ́ọ̀mẹ̀ntì ìlú wọn, king wọn á ṣe account owó tí wọ́n bá rí, wọ́n á pín sí account gbogbo ọmọ ìlú ni. The whole ọmọ Saudi, ọmọ Qatar, ọmọ Bahrain, gbogbo wọn pátá ló máa gbọ́ alert gbàngán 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 fún owó. Saudi mélòó ló wá sí Amẹ́ríkà wá ṣiṣẹ́?
Bahrain mélòó ló ń ṣiṣẹ́ ní London? If Quran bá sọ pé, àbí Ọlọ́run sọ pé, àbí Ànábì sọ pé ká má protest, ká má challenge àwọn olórí wa, they are telling you pé Ànábì ní ká má challenge àwọn olórí wa. If they tell you Ànábì said that, tell them, ask them, èló ni gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń san? Nàìjíríà number 4 la wà, àbí number 4 àbí number 3 la wà ní ara àwọn tí wọ́n ń supply epo jù ní Nàìjíríà. Where is the money? Snake ti swallow ẹ̀. Where is the money? Monkey ti swallow ẹ̀. Where is the money? Termite, ikán, ó ti swallow ẹ̀. Saudi Arabia, tí ẹnìkan wá ní ejò omi 36 million, wọ́n máa ní kán lọ bẹ́ orí ẹ̀ ni. Yes, mo lè fi Yorùbá Nation sílẹ̀ kí n join one Nigeria. Ẹgbọ́n ní ejò omi 36 million yẹn, tí wọ́n bá lè mú bọ́ta kí wọ́n bẹ́ orí ẹ̀ fine bí ajá ògùn, kán bẹ́ orí ẹ̀ fógùn. Yes, God bless you. Kí wọ́n bẹ́ orí ẹ̀ fógùn fine, or kó provide ejò, kó provide ejò tó mi ₦36 million, kó provide ẹ̀ fún wa, ká dẹ̀ arrest ejò yẹn. Yes, we need to arrest that ejò, ká dẹ̀ prosecute ẹ̀, á fi òun sílẹ̀. Bẹ́ẹ̀ tí ó bá lè provide ejò wa yẹn fún wa, kí wọ́n bẹ́ orí ẹ̀. Saudi máa bẹ́ orí ẹ̀ ni. Don't stop deceiving us pẹ̀lú ẹ̀sìn. Ẹ yé fi ẹ̀sìn tàn wá. If you do that in Saudi, they bẹ́ orí ẹ̀ dànù. They bẹ́ abẹ́ni lórí wà. Ìdílé ló ń jẹ abẹ́ni lórí ní Saudi Arabia. Wọ́n ní ìdílé tó ń jẹ abẹ́ni lórí, tó pé àwọn ọmọ wọn gan tún ń jẹ wọ́n inherit ẹ̀ ni. If snakes can swallow 36 million, ẹ jẹ́ kó bẹ́ orí onítọ̀hún fóògùn, máa fi Yorùbá Nation lẹ̀. Ọ̀rọ̀ mi funny, ọ̀rọ̀ mi le jù. Máa fi Yorùbá Nation sílẹ̀. Sanni Shehu, 70 million tán ní monkey jẹ nínú oko, nínú farm. Let them bring out the senator, kó bẹ́ orí ẹ̀ pọ́ì. I will quit Yorùbá Nation and I will join one Nigeria. Ẹ kàn bẹ́ orí wọn fóògùn, àbí kọ́ wọ́n bá dẹ̀ bẹ̀ fẹ́ gùn, kọ́ bẹ́ orí wọ́n ṣà bẹ́ orí wọn sọnù. This is what, if you are telling me Saudi in Saudi, Ànábì sọ pé, let Nigerian government do what Ànábì Saudi people are doing. Yes, tó bá kó wa jẹ́ ká bẹ́ ẹ lórí, then I will follow what you said. Ànábì sọ pé ká má protest. Ànábì ní ká má takò àwọn ìjọba wa. Ànábì ní ká má takò àwọn olórí wa. Ẹ rí Yorùbá Nation gẹ́gẹ́ bí threat. We are not threatening. Ayé Ànábì Muhammad sasala, àwọn sàábẹ́ náà béèrè question. When they don't want something, they tell Ànábì pé àwọn ò fẹ́. Wọ́n wá fún ẹ̀yin kan lówó, wọ́n á fún yín token láti máa condemn Yorùbá Nation. You are saying Yorùbá Nation is dead. Ànábì sọ pé this is Nigeria is not an Islamic country. Come on, stop being a fool. Nigeria ò kì í ṣe Islamic country. And if you think Nigeria, ẹ fẹ́ ká ṣe Nigeria bí Saudi, definitely ẹ fẹ́ ká máa lo Sharia law. We are not for Sharia law. I am a Muslim, for God's sake. Àwọn Christian wà Nigeria. Why do you want to practice Sharia law? Why do you want to practice Islamic law? Why are you saying Ànábì ní ká má challenge àwọn olórí wa? Tí Ànábì tí wá bá ní ká má challenge àwọn olórí wa, what about the Christians? Are they not human beings? Ṣé àwọn Christian tó wà nínú Nàìjíríà, ṣé wọn yìí ṣe èèyàn ni? Mùsùlùmí ni mí, mùsùlùmí akírun ni mí. Àwọn Christian tí wọ́n wà nínú Nàìjíríà, are they infidels? Are they not human beings? Why are you deceiving us with religion? Why are you deceiving us with Ànábì sọ pé, Ànábì wípé? Ànábì ò wípé nothing. Ànábì wípé nothing. Ànábì ò wípé not anything. Ànábì ò sọ anything, nothing. Ànábì ò sọ bẹ́ẹ̀. Ànábì bá sọ bẹ́ẹ̀, ó yá. Ṣé Ànábì ò sọ pé àwọn olórí wa tó bá ṣe tó bá da, wọ́n gbọ́dọ̀ ṣe ń tó da? Ayé Ànábì, ṣé wọn bẹ́ àwọn èèyàn lórí ni? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ànábì sọ pé, ànábì sọ pé, àwọn ọmọ lòfin ànábì. Ẹ fẹ́ gbé Sharia law wọ Nàìjíríà. There's ah gba Sharia law, ah, even Islamic law. Ah, I am a Muslim, a practical Muslim. Akírun ni mí. Mi ò gba Islamic law, mi ò gbà láyè. Ẹ̀rí àwọn Christian ní Benue State tí wọ́n ń pa àwọn Christian. Is that a country? Country lẹ́fẹ̀ẹ́ sọ di ẹlẹ́sìn kan, country lẹ́fẹ̀ẹ́ sọ di Islamic country in your own Islamic way, not Islamic way ti àwọn èèyàn dáadáa. Ànábì wípé nothing must be. Ànábì wípé nothing. Ànábì ò sọ nothing. Lórí irọ́ ni ànábì ò. Ẹ má tàn wá jẹ. Àáfàá tó sọ̀rọ̀ sànàbí ǹjọ́ wọ́n ti ní kó lọ bẹ lórí. Ìwọ sọ pé Yorùbá nation is dead. Continue following them. I am a Muslim. Mo fọwọ́ ẹ̀sọ̀yà ní gbangba, mùsùlùmí ni mí. Abími sínú mùsùlùmí, mùsùlùmí akírun ni mí. Àwọn Kìrìsìtẹ́nì tó wáyé pé bí ànábì ṣe bó ṣe lòdì sáwọn Kìrìsìtẹ́nì nìyẹn, bóyá pa àwọn Kìrìsìtẹ́nì ní Benue, ṣé bá ànábì ṣe lòdì sáwọn Kìrìsìtẹ́nì nìyẹn? Cousin Khadija, bàtà ànábì sá kúrò ní Mẹ́ka tó sá lọ sí Mẹ̀dínà, cousin Khadija tó gbà ní àlejò, Yẹ̀wúdí ni o, Kìrìsìtẹ́nì ni. Ẹ má yẹ kó tán yìí pé ànábì sọ pé, ànábì sọ pé nothing. Yẹ̀wúdí ló gba ànábì lálejò. Ṣé ànábì nìkan lọ pa? Ṣé ànábì nìkan lọ pa? If ànábì, we have to die because ànábì sọ pé we have to, ànábì agbọ̀dọ̀ sọ, ànábì sọ pé. Okay, bàbá ànábì, ìyá ànábì, ṣé mùsùlùmí ni wọ́n? Ànábì Ibrahim, ẹlẹ́bọ hánhán. Ànábì Ibrahim alayhi salatu wa salam, ẹlẹ́bọ yányán, ẹlẹ́bọ párúpárú, ẹlẹ́bọ tó ní òrìṣà tó ń sìn ni. Ẹbọ yìí ló ṣe tó fi kú. Ẹbọ ló ṣe, ó sin òrìṣà tó fi jáde láyé ni. Ẹni ànábì sọ pé, ànábì sọ pé, ànábì sọ pé, bánábì ṣe sọ wípé sallallahu alayhi wa sallam.
Alayhi salam wa salam.
Sallallahu alayhi wa sallam. Thank you, masalam. Shukran. Bánábì ṣe sọ wípé ẹni tó bá ti ṣe Islam, ó gbọ́dọ̀ wọnú àbí ẹ̀ ń tanra yín. The same Alukurani ló sọ fún wa pé gbogbo ẹni tó bá ti encounter ẹni tí body ẹ̀ bá ti kan body ànábì, wọ́n ló ní tọ̀hún di, wọ́n ní náà di èèwọ̀ fún àbí. Wọ́n ti gbá yín o, Nàìjíríà. Wàláì, wọ́n ti rún yín, wọ́n rún yín gidi ni. A lọ bí àwọn àáfàá tí wọ́n ń preach against Yorùbá nation pẹ́lẹ́bọ ni wọ́n. Wọ́n ní ẹni tí ara ẹ̀ bá ti kan ara ànábì mọ́mọ́ sàlàsàlà, wọ́n ní iná jáànámọ̀, wọ́n ló di èèwọ̀ fún onítọ̀hún àbí. Bàbá bàbá ànábì tó tó ànábì, ṣé mùsùlùmí ni? Ṣé kìrìsìtẹ́nì ni? Ẹlẹ́bọ ni. Ara ẹ̀ ọ̀nà ló tó ànábì. Ṣé pàtó tó ànábì ṣáà wọn àtà ànábì ò papọ̀, wọn fara kọra wọn. Wọ́n dẹ̀ ní ẹni tí ẹ tó bá ṣe ẹ̀sìn míì, ìnàdí náà ìdá lára ní ìsìlámù, ìnàdí náà ìdá lára ní ìsìlámù àbí. Kùránì ló sọ fún yín pé làkúndínùkùn wàlíyẹ̀dínì yẹ̀dínì. Wọ́n gbà yín. I am not quitting the struggle if you just join me, please, please. Mr. Niyi, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. I am quitting the struggle if mo ti bẹ̀rẹ̀ àwọn questions kan táwọn Nigeria politicians wọ́n ní Yorùbá nation is dead. If they can answer the question, then I will quit this Yorùbá nation. No, ẹ má yẹ kí wọ́n tàn yín o, ẹ má yẹ kán tàn yín. Yorùbá nation is not dead. Yorùbá nation will not die, and never, never, Yorùbá nation will not die. We move o. Yorùbá nation wo wàhálà yà move. Don't be deceived pẹ̀lú ànábì sọ pé. Yes, a video was sent to me this morning. Ibi iṣẹ́ ni mo wà lẹ́rìn ọdún. Wọ́n send fídíò kan sí mi nísìnyí ni ló yẹ kí n bọ́ta. Ẹnì yẹn sọ pé ànábì sọ pé gbogbo àwa tá bá ṣe, àwa tá bá jẹ́ ọmọ ẹ̀yìn, a gbọ́dọ̀ challenge àwọn olórí wa. Wọ́n náà ànábì sọ pé táwọn bá fẹ́ lo òfin ànábì, ṣáwọn Christian náà ṣòfin ànábì náà máa lò? Ṣáwọn ẹlẹ́bọ olórìṣà, ṣé òfin ànábì làwọn náà máa lò? Kí ló ní mo ṣe? Mr. Gedu Sodiq, kí ló ní mo ṣe? Please summarize what he said. Bẹ́ẹ̀ ni ẹ sọ pé mo ṣe. Ẹ má yẹ kí wọ́n tàn yín o, ẹ má yẹ kí wọ́n gbà yín. Àwọn Saudi protest, The same way tí most yín, ebi pa ẹlòmíì, ò ti fẹ́ kú dànù sínú ilé. Ìlú le, Nàìjíríà le, kò sóúnjẹ, ìlú le, kò sówó lóde. Àwọn Kírísítẹ́nì gbé oúnjẹ wá fún yín, wọ́n ní ànábì ní kẹ́ máa jẹ. Ebi ló máa lu ẹlòmíì pa, ebi lá lu ẹlòmíì pa. Ànábì ní kẹ́ máa jẹun. Àwọn Kírísítẹ́nì wọ́n ń lo sàríà. Ṣé sàríà ló ní kípè? Divide and rule náà ń lò fún yín kẹ́ má bàa gbọ́ra yín yé ni. Saudi, ẹ lọ wo online, Saudi ṣe Christmas ní àná, alẹ́ àná. Wọ́n light banger, àbí kí ló máa ń light yẹn? Banger. Wọ́n light disco banger, wọ́n light iná Christmas, New Year. Saudi celebrated New Year. I watch it live. I watch it live. I am a Muslim. Don't be deceived. Ànábì ò sọ rádaràda, ànábì ò sọ pálapàla, ànábì ò sọ játijàti. Tó bá gbóúnjẹ fún yín, ẹ jẹ. Tó bá yẹ pé rọ ni, kí ló dé tí Saudi tí wọ́n celebrate New Year? Ẹ má gbẹ́lẹ́bọ ṣe, ẹ má gbẹ́lẹ́bọ ṣe. Saudi Halloween, wọ́n ń tàn yín ni. Àwọn àfáà tí wọ́n sọ yẹn, they have been paid. Wọ́n ti gba lọ́wọ́ àwọn olóṣèlú láti parọ́ fún yín ni. Emotional blackmail àwọn máa ń perú wọn. They want to deceive you. They are deceiving you káwọn lè bá àrí tí wọ́n jẹ ní. Stop saying anabi, anabi, irọ́ ni. Anabi kí ni? Mr. Agelu, mo ń dúró dè yín ni o. Please, what did that person mean? Sí lórí TikTok yìí, kí lẹ́nu yẹn sọ nípa mi? Mr. Musbau, you are just ẹ̀ṣẹ̀ṣẹ̀ ìwọlé ni, ẹ lọ wò láti bẹ̀rẹ̀ jàre. Àwọn people are asking, why do you want to quit? Láéláé, Yorùbá nation will move. Life contract ni. Yorùbá nation we move. I move with Yorùbá nation. We are moving together. Èmi àti Yorùbá nation, a jọ ń lọ ni. But if I am saying I am quitting, if I have asked the questions, why tí mo fẹ́ fi quit, mo ti bẹ̀rẹ̀ àwọn questions yẹn. Ẹ lọ wò láti bẹ̀rẹ̀ tó bá ṣẹ̀ ń join. And if the politicians are able to answer the questions tí mo béèrè láti bẹ̀rẹ̀ fídíò yìí, mo máa fi Yorùbá nation sílẹ̀, mo máa join politicians. But if they are unable to answer the questions, ẹ bá mi share káwọn tó sọ pé ànábì sọ pé Yorùbá nation kinní kan kinní kan, ẹ bá mi share fídíò yìí kí ó kan gbogbo wọn lára. They should stop deceiving us with religion. They should stop deceiving us with religion. Ànábì ò sọ nonsense. A máa béèrè fún ẹ̀tọ́ wa. Most nǹkan tó ń sọ fún yín, ẹ ànábì sọ pé, Jésù sọ pé ní ẹlòmíì ó fi ń kú sínú marriage. Prince, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. I don't, mo ní bí 2 minutes. Ẹlòmíì fi ń kú sínú marriage. Ànábì sọ pé, Jésù sọ pé ẹ má kọ́kọ́, ẹ tó bá ti kọ́kọ́ lẹ́lòmíì ṣe wọ́n máa lu ẹlòmíì pa sínú marriage. Ó wà nínú Kùránì. I am not supporting divorce, but ó wà nínú Kùránì pé èèyàn lè ra àṣìrà ọjà. Tó bá ra àṣìrà ọjà, dá padà. Ó bàbá Ìjẹ̀bú ra míì. Bíbélì náà sọ bẹ́ẹ̀. Tó bá ti ra àṣìrà ọjà, dá padà kó ra míì. Àwọn tẹ̀ ń wò yìí, fíráò náà ni wọ́n. Ìjọba Nàìjíríà, fíráò náà, fíráò ni wọ́n. Pharaoh, let my people go. They will not let people, their God people to go. Pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. If anybody is telling you Yorùbá nation kìnnìkan kìnnìkan, tell them ìjọ tí Ọlọ́run sọ fún Pharaoh kó fi àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀, ìjọ yẹn kọ́ ló fi sílẹ̀. When Moses asked, Ọlọ́run ní èmi ni mo sí àyà Pharaoh lé. Ọlọ́run sí àyà àwọn people yìí lé. They want to come home back. Who are they? Mr. Gelu Elesin Damidu, who are they that want to come back home? Ọlọ́run ló ṣe sí àyà àwọn people yìí lé kí wọ́n lè bá a parun tìrantìran, bí Mósè, bí Fáráò, àwọn ọmọ ogun ẹ̀, àwọn ẹlẹ́ṣin ẹ̀, bí wọ́n ṣe parun. That is just it. Please don't be deceived. Ànábì ò sọ any nonsense. Many Nigerians are in prison. Àwọn Libya, yes. So many Nigerians are in the prison and they are dying. I have tried my best, nobody is assisting. I have tried my best láti mú ọ wálé. Àwọn family tó pè mí gan, tó chat pẹ̀lú mi, mi tí gbọ́dọ̀ pọ̀ nípa wọn mọ́. I will be back to work and maybe tonight I will still come out or tomorrow. I love you guys.
Ànábì ò sọ nonsense o, dáadáa lànábì sọ. Nigeria is not an Islamic country. The Christians are not infidels. The babalawos, they are not infidels. I am a Muslim. We must be equal. Yorùbá nation, ilẹ̀ olómìnira tí equality tó máa wà ní Yorùbá ẹ. Muslim fẹ́ kírun, lọ kí wákàtí 5 ẹ̀, sáfìrì àti wítìrì ẹ̀ kọ́ kí. Christian ni ẹ, ẹ bá mi kọ́ fẹ́ síbẹ̀, fẹ́ràn let my people go. Christian ni ẹ, lọ church ẹ. Ẹlẹ́bọ ni ẹ, lọ ṣí ẹbọ ẹ. Ìlú táwa fẹ́ nìyẹn. Àfẹ́ ìlú ànábì sọ pé, ìlú ànábì sọ pé, Jésù náà sọ pé, Ọ̀rúnmìlà náà sọ pé. Let the oníṣẹ̀ṣe wá sọ fún wa pé Jésù sọ ẹ̀hún, Ọ̀rúnmìlà sọ pé, Ògún sọ pé. You don't want them to say Ògún sọ pé. You don't want them to say Ọ̀rúnmìlà sọ pé, Ìṣẹ̀ṣe sọ pé. You don't want them to say Èṣù sọ pé. You don't want Christian to sọ pé Jésù sọ pé, but you want to say ànábì sọ pé.